Àṣé ìwọ Ọlọ́run dára tó báyìí. Èmi tẹ́bí ní kí wọ́n lọ gbé sọnù níjọ́sí. Èmi tí ò lẹ́nìkan àbá sọ̀rọ̀ pọ̀. Èmi táyé ti gbàgbé. Èmi tí ń bá wà nínú oko ẹ̀gàn máa pàjùbà. Èmi tí ìṣòro òun ìtìjú ti gbé mì tán. Àṣé mo tún lè wà láàrin àwọn ẹni tí ìmọ́lẹ̀ ayé yóò tún mọ́ bá. Alábàárò mi o, alábàárò mi o, Jésù alábàárò, ìwọ lálábàárò.
We held the program at Center for Educational Technology at Adeyemi College. That is when I started knowing about him. He started the media something from the school radio, you know, where they speak inside the room. He now run wire to the speaker. He now put like 50 speakers in the school. That is where he started. But today, I'm so happy that he is working with one of the greatest television in this country. The person that will help me do this, please and please, sir, Your Excellency, DG, thank you so much. He always speak about development on television. He always speak about development, development, and in Yoruba language.
Alábàárò mi. Ìgbà tí ògo fojú pamọ́, ìwọ lálábàárò mi o. Ọba tó ní gbogbo ayé pátá. Ìgbà tí ògo dé tán, alábàárò mi o. Nínú gbogbo ìgbésẹ̀ mi láyé, Jésù lálá.
Olamide.
I want to appreciate God first. And believe me sincerely, I am a Yoruba speaker and I speak Yoruba most often. And believe me sincerely, I would like to actually say this so that just to entertain, you might not understand it, you might not actually know what I'm saying, but you will like it. Ògúnlékè Samuel Olúbáyọ̀ náà rèé, akọ́mẹ́pọ̀ representer, MC tó gba skiyaski miski yaski yàgbà yaski, entertaining, refreshing and tantalizing, olórin ẹ̀mí tó dáńtọ́, ààrẹ mẹ̀kúnnù káàbàtà, oníjọba of Ìjọba Kingdom. Èmi máa jẹ́ kó yé gbogbo èèyàn pé ọ̀pọ̀lọpọ̀ ni kò mọ̀ pé Ọlọ́run ọba mi ló dìídì fi ọ̀pọ̀lọpọ̀ ọpọlọ jíǹkí ọpọlọ tèmi tó fi sọ mí di ọ̀pọ̀lọpọ̀ láàrin pèdèpèdè káàbàtà ní ti ilé toko. Òjò pátápátá pátá fún ekú kò lu bàtẹ́yà pátápátá, apàpàtà lórí àpáta fẹ̀ràn pátápátá sẹ́nu, ó jẹran kátá tó sì lórí àpáta pátápátá, alápàtà bínú sí alápàtà, àpáta tí alápàtà gbé sókè tàtàtà. Ọpẹ́lọpẹ́ onípàtà, Ọlọ́run ọba mi Èdùmàrè ni kò jẹ́ kí àpáta tí alápàtà gbé sókè tàtàtà pa alápàtà ní pátápátá. In nutshell, I'm just praising myself. Thank you very much.
Nígbà tí ìdánwò bá dé, ìwọ ló
Can you see? That is Olamide for you.
Mo ní ìtẹ́lọ́rùn nínú ohun gbogbo tí ìwọ Ọlọ́run ṣe fún mi.